Ẹ̀yin ènìyàn wa gbogbo, ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi tí a sì ń gba ìtọ́ni rẹ̀. Fìtílà máa ń mú ooru wà nígbà òtútù, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó ń fún wa ní ìmọ́lẹ̀ nínú òkùnkùn. A máa fúnni láàyè láti rí ọ̀nà nínú òkùnkùn ni.
Bíbélì tilẹ̀ sọ fún wa wípé ọkàn wa lè jẹ́ fìtílà tí Ọlọ́run fi iná sí láti tan ìmọ́lẹ̀. Kí ni a wá lè ṣe tí fìtílà yìí bá bàjẹ́, tí a rún, tí a sì kó jọ síbì kan? Lónìí, olùṣọ́ àgùntàn ń kọ́ wa nípa agbára Ọlọ́run tí ń fún ọkàn ní òmìnira.
Lẹ́tà tó kàn báyìí ó ní ìdánimọ̀ pẹ̀lú àwọn ìṣe Kristi. Ohunkóhun tí Kristi kò bá ní ṣe, èmi pẹ̀lú náà kò ní ṣe é. Ibi tí Kristi kò bá ní lọ, èmi kò ní lọ síbẹ̀. Ohun tí Kristi ò ní sọ fún obìnrin, èmi gẹ́gẹ́ bí ọkùnrin, èmi náà ò ní sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún obìnrin. Ohun tí Kristi kò bá ní báni sọ̀rọ̀ pọ̀, tí ò ní fọ̀rọ̀ wérọ̀ láàrin ọkùnrin tí ìwọ bá jóbìnrin. Ohun tí Kristi ò ní bá ẹnikẹ́ni sọ, ìwọ náà kò ní bá rú ẹni bẹ́ẹ̀ sọ. Mọ ìyá mi ni, mo gbọ́ tiẹ̀, ìyá ẹ ni, arábìnrin mi olùfẹ́ ni, mo gbọ́ ohun tó sọ, ṣùgbọ́n ọmọ tó ń bẹ lọ́kàn yẹn. Nígbà tí a bá ní gbàlà, nígbà tí a bá ní ìsọdi mímọ́, a ní ìdánimọ̀ pẹ̀lú àwọn ìṣe Kristi. Gbogbo àwọn ìhùwàsí tí èèyàn ń dọbọ́ bò mọ́lẹ̀ lábẹ́ bàbá mi, bàbá mi, mọ́ mi, mọ́ mi, ìyá mi, arábìnrin mi olólùfẹ́, arábìnrin kọ̀ọ̀rùn mi, Ọlọ́run mọ̀ tí ń bẹ lọ́kàn ẹ̀. Ìsọdi mímọ́ yóò mú gbogbo àwọn ohun ìkọ̀kọ̀ tá a ní lọ́kàn yẹn kúrò. Ó sọ fún wa nínú Hébérù orí 2 ẹsẹ̀ 9, àwárí Jésù, ẹni tí a dá rẹlẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, ẹni tí a fi ògo àti ọlá dé ní adé nítorí ìjìyà ikú kí ó lè tọ́ ikú wò fún olókólókò ènìyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Báyìí ní ẹsẹ̀ 10, ẹsẹ̀ 10, nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo, láti ṣe balógun ìgbàlà wọn ní àṣepé nípa ìjìyà. Ní ẹsẹ̀ 11, ẹ wo ìdánimọ̀ yìí, ìdánimọ̀ yìí, nítorí àti ẹni tí ń sọ ní di mímọ́ àti àwọn tí à ń sọ di mímọ́ báyìí láti ọ̀dọ̀ ẹnìkan ṣoṣo ní gbogbo wọn, Kristi, ẹni tí ń sọ ní di mímọ́ àti àwọn tí a sọ di mímọ́, gbogbo wọn jẹ́ ọ̀kan. Nítorí èyí tí kò ṣe tijú láti pè wọ́n ní ará, ẹni tí wọ́n jẹ́ ìkan. Lẹ́tà ni pé lẹ́tà tó kàn ó ní ìṣọ̀kan ní dídàbí Kristi, ìṣọ̀kan nínú dídàbí Kristi. Àwọn èèyàn kan wà tí wọ́n fọn fèrè ara wọn pé mo ti ní sọ di mímọ́, mo ti ní sọ di mímọ́. Wọ́n ní ẹ̀mí àtakò síbẹ̀, wọ́n ní ẹ̀mí àríyànjiyàn. Ìgbà gbogbo ni wọ́n máa ń wá àwọn nǹkan tí wọ́n ó ṣe àwáwí, àwọn nǹkan tí wọ́n ó takò, àwọn nǹkan tí wọ́n ó mú kí ẹlòmíì kó ṣubú. Ṣùgbọ́n ẹ mọ̀, nígbà tá a bá ní ìsọdi mímọ́ ní ìbámu pẹ̀lú àdúrà Jésù Kristi, a ó rí ìṣọ̀kan nínú dídàbí Kristi. Ẹ̀yin ẹ wo Jòhánù orí 17 ẹsẹ̀ 17, 17:17, sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ.
Àwọn kókó tí a rí dìmú nìyí. Àkọ́kọ́, ìṣàkóso ayé tí a wà yìí fẹ́ dàbí ìgbé ayé àwọn Asíríà àti Íjíbítì. Àwọn ohun tí kò bá ìfẹ́ Ọlọ́run mu yóò wá láti fi wá sínú ìgbèkùn. Ìkejì, ọ̀rọ̀ Ọlọ́run lè darí wa kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òmìnira fún ọkàn wa.
Wọ́n ti ní gbàlà. Ó ní ẹ má ṣe yọ̀ nítorí Ó ní ṣùgbọ́n ẹ yọ̀ nítorí pé a kọ orúkọ yín sínú ìwé ìyè. Yàtọ̀ sí yé kọjá ìgbàlà, ré kọjá yàtọ̀ sí ìgbàlà. Ó tún wá gbàdúrà fún wọn nísinsìnyí. Ó ní sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ ní ọ̀rọ̀ rẹ. Báyìí ní ẹsẹ̀ 18, 18, ó ní gẹ́gẹ́ bí ìwọ ti rán mi wá sí ayé, bẹ́ẹ̀ ni èmi sì rán wọn sí ayé pẹ̀lú. Ní ẹsẹ̀ 19 wá sọ fún wa, ó ní èmi sì ya ara mi sí mímọ́ nítorí wọn, kí a lè sọ àwọn fúnra wọn pẹ̀lú di mímọ́ nínú òtítọ́. Ní ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20 sọ pé kì í ṣe kìkì àwọn wọ̀nyí ni mò ń gbàdúrà fún, ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. Ẹ wo ẹsẹ̀ 21, 21, ó ní kí gbogbo wọn lè jẹ́ ọ̀kan, ìṣọ̀kan, dídàbí Kristi, kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ìwọ Bàbá ti jẹ́ nínú mi àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Báyìí, dídọ̀tun nínú dídi ẹni ọ̀tun, ìgbé ayé ọ̀tun pẹ̀lú ìfaramọ́ ìkànmágbélébùú rẹ̀, ìṣọ̀kan pẹ̀lú rẹ̀, ìsọjídọ̀tun pẹ̀lú ìfẹsẹ̀múlẹ̀ ìkànmágbélébùú rẹ̀. Nínú Galatia orí 2, Galatia orí 2 ẹsẹ̀ 20, ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Èmi, Pọ́ọ̀lù sọ pé èmi o, a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. So lóye kàn má àgbélébùú. Nígbà tí ó na ọwọ́ rẹ báyìí lórí igi, lórí àgbélébùú, ẹsẹ̀ rẹ a wá kó papọ̀, a kàn mọ́ igi yẹn. Àwọn tó wá ń lọ, wọ́n wá sọ pé hàn hàn, wọ́n sọ pé òní Kristi. Tó o bá jẹ́ pé Kristi ni ó sọ kalẹ̀, a wà gbọ́ ọ̀gbọ́, kò dá wọn lóhùn. Nígbà tá a bá ti kàn má gbélébùú, ò ní mọ́ dá gbogbo èèyàn lóhùn, dá gbogbo èèyàn lóhùn. Nígbà tá a bá ti kàn má gbélébùú, ò ní mọ́ jà padà. Nígbà tá a bá ti kàn má gbélébùú, ò ní mọ́ ṣe nǹkan kankan láti gbèjà ara rẹ. Wàá nawọ́ rẹ, wàá sọ wípé Olúwa, ọwọ́ rẹ ni mo ti fi ẹ̀mí mi lé. Kò sí ká mọ́ jàjàngbara, ká mọ́ gbèjà ara ẹni, ká mọ́ lo ìwà ẹ̀tàn láti fẹ́ dáàbò bo ara ẹni. Pé táwọn èèyàn ní lónìí, eléyìí sì sọ di mímọ́. Ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀, kì í ṣe èmi mọ́. Èmi àtijọ́ kò sí láàyè mọ́. Èmi àtijọ́ tí yóò bínú, èmi àtijọ́ tí yóò tàka, èmi àtijọ́ tó jólójú kòkòrò, èmi àtijọ́ tó jẹ́ ẹlẹ́yàmẹ̀yà, èmi àtijọ́ tí ó sẹ̀sọ̀ lórí àwọn mìíràn tí ó sẹ̀sọ̀ lórí ayé tiẹ̀, èmi àtijọ́ tó ń dáwọn èèyàn lóró, tó ń tì wọ́n sínú túbú, ó ti lọ. Ó ní èmi àtijọ́ ti lọ síbẹ̀, kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun fúnra ara rẹ̀ fún mi. Eléyìí ni ìsọdi mímọ́. Mo sì gbàdúrà wípé Olúwa tìkálára rẹ̀ yóò ṣe iṣẹ́ ìjìnlẹ̀ ìsọdi mímọ́ yìí nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Lọ́gán tó bá ti mọ̀ wípé n kò lè gbára mi là, iṣẹ́ rere mi kò tó, ìwà rere mi ò tó, ìwà òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Káfárì, ó nìkan ló lè gbà mí là. Wàá wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò jẹ́ tìrẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé ni yékéyéké fún olúkúlùkù wípé kò kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe tá a lẹ́tọ̀ọ́ fún, bẹ́ẹ̀ ni kò kì í sì ṣe ohun rere kankan tá a ti ṣe látẹ̀yìnwá, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi tó ti ṣe lórí àgbélébùú ní Calvary, pé ó ru ẹ̀ṣẹ̀ wa lọ, ó sì ti gbé gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wa lọ. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n fi ìgbàgbọ́ wọn àti ìgbẹ́kẹ̀lé wọn sínú Kristi lónìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lórúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun gbogbo tí mo ò lè ṣe tẹ́lẹ̀ nípasẹ̀ ìdáná ara wọn, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò tó ẹnìkọ̀ọ̀kan wá, wípé wọn ó lọ láti ìhín yìí, wọ́n á wá lọ gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fún ẹnìkọ̀ọ̀kan ní ìdánilójú ìdáríjì, ìdánilójú ìgbàlà, okun tuntun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fún ẹnìkọ̀ọ̀kan láti lọ kí wọ́n sì má sì dá ẹ̀ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, a dúpẹ́ nítorí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé báyìí o. Wàá nawọ́ rẹ sókè fúnṣẹ́ ìyanu rẹ. Fi ọwọ́ kan ibi tó ti ní ìpèníjà. Lẹ́yìn àmì tó bá wá kányìn, wàá la ojú rẹ, wàá yẹ̀ wò, wàá wá rí i wípé Ọlọ́run ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè, máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run pẹ̀lú rẹ̀ ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lónìí pẹ̀lú ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì, tá a mọ̀ dájú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A wá nítorí lílè ṣeé ṣe tí ìgbàgbọ́ tí kì í yẹ̀ lálẹ́ yìí. À ń béèrè Olúwa lónìí pé kẹ́ ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn. Ẹ dá àwọn tí Sátánì dá lóró sílẹ̀. Ẹ já gbogbo àjàgà. Ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí ènìyàn kò lè ṣe àti ohun tí èèyàn kò ní lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, ní wákàtí yìí, lónìí yìí, ní ibi tá a wà yìí, lórí rédíò lẹ ti ń gbọ́ ni, lórí tẹlifíṣàn lẹ ti ń gbọ́ ni, àti níbi gbogbo tẹ́ ẹ wò kẹ́ ẹ ti mọ́ kẹ́ ẹ wà ní gbogbo àgbáyé, ohun tí àwọn èèyàn kò lè ṣe, ẹ ṣe ní wákàtí yìí báyìí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kò gbóògùn kó gba ìmúláradá báyìí. Ìsun ẹ̀jẹ̀ kó gbẹ lórúkọ Jésù. Kánsà gba ìmúláradá lórúkọ Jésù. Ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ọ̀run wú ẹ̀san lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìmúláradá ní ibi gbogbo báyìí. Ìdáǹdè ní ibi gbogbo báyìí. Iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. Ẹ sì ti rí wípé ọ̀pọ̀ ìgbà ni a máa ń bẹ̀rù níbi tí ò sí ẹ̀rù. Ṣùgbọ́n bàbá tọ̀ Kristi Jésù wá, ó máa ń ṣe ìrànlọ́wọ́, ó máa ń ranni lọ́wọ́ nígbà gbogbo. Bí ẹ ti rí ẹ̀kọ́ kọ́ ní òní yìí, ohun tí ẹ rí dìmú, inú wa máa fẹ́ dùn láti rí i pé a gbọ́ láti ọ̀dọ̀ yín wá. Ẹ lè fi èyí ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Tẹ́ bá fi èyí ṣọwọ́ sí wa, inú wa máa dùn, a lè mọ bí ẹ ti ń dàgbàsókè. A tún fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ jẹ́ kí dídé ọ̀run Kó jẹ́ àkọlé kan yín nípa dídarapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. A fẹ́ sọ bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì tí ọ̀tẹ̀ yìí ó ti súnmọ́ tòsí. Jọ̀ọ́ rí i pé o jẹ́ olùkópa. Rọ àwọn ará àti ọ̀rẹ́ rẹ kí àwọn pẹ̀lú kó darapọ̀. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé ìbùkún Ọlọ́run á ṣàn kàn ọ́ lórúkọ ńlá ti Jésù.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.